Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́rú, ọjọ́ kejì oṣù kẹwàá ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni àwọn àdúrà tí ó rọrùn gan-an, apá kìíní. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Hébérù orí 13 ẹsẹ̀ 15. Ǹjẹ́ nípasẹ̀ rẹ̀, ẹ jẹ́ kí a máa rú ẹbọ ìyìn sí Ọlọ́run nígbà gbogbo. Èyí ni ní èso ètè wa tí ń jẹ́wọ́ orúkọ rẹ̀. Hébérù orí 13 ẹsẹ̀ 15. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé orin Dáfídì orí 34 ẹsẹ̀ 1 sí 4. Èmi ó máa fi ìbùkún fún Olúwa nígbà gbogbo. Ìyìn rẹ̀ yóò máa wà lé ẹnu mi títí láé. Ọkàn mi yóò máa ṣògo rẹ̀ ní ti Olúwa. Àwọn onírẹ̀lẹ̀ yóò gbọ́, inú wọn yóò sì máa dùn. Gbé Olúwa ga pẹ̀lú mi, kí a sì jùmọ̀ gbé orúkọ rẹ̀ lékè. Ẹsẹ̀ ìkẹrin, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Èmi ṣe àfẹ́rí Olúwa, ó sì gbóhùn mi, ó sì gbà mí kúrò nínú gbogbo ìbẹ̀rù mi. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Ìpele márùn-ún ni àdúrà pín sí. Àwọn àdúrà tó rọrùn gan, àwọn àdúrà tó rọrùn, àwọn àdúrà tí ó le, àwọn àdúrà tí ó léwu àti àwọn àdúrà tí kò ṣeé ṣe. Fún àwọn ọjọ́ péréte tó ń bọ̀, a ó máa kẹ́kọ̀ọ́ lórí ọ̀kọ̀ọ̀kan nínú àwọn ìpele àdúrà yìí láti lè ràn wá lọ́wọ́ kí a lè ní ìgbé ayé àdúrà tó sanra. Ìpele àdúrà àkọ́kọ́ ní àwọn àdúrà tí ó rọrùn gan. Èyí ni ìyìn àti ìjọsìn. Ìyìn àti ìjọsìn rọrùn gan nítorí o kò nílò láti jẹ́ akẹ́kọ̀ọ́ Bíbélì kí o tó yin Ọlọ́run. Kódà àwọn kékeré lè yìn ín. Bí a ti rí nínú ìwé Matthew orí 21 ẹsẹ̀ 15 àti ẹsẹ̀ 16. Dáfídì sọ pé ọkàn òun kò lè gbàgbé gbogbo ire Ọlọ́run. Nítorí náà òun yóò fi ìbùkún fún Ọlọ́run. Bí a ti rí nínú ìwé orin Dáfídì orí 103 ẹsẹ̀ 2. Gẹ́gẹ́ bí akọrin kan ti sọ, tí o bá lè ṣírò ìbùkún rẹ kí o sì kà wọ́n lọ́kọ̀ọ̀kan, yóò rọrùn fún ọ láti yin Ọlọ́run. Dáfídì wí pé, èmi ó máa fi ìbùkún fún Olúwa nígbà gbogbo. Ìyìn rẹ̀ yóò wà ní ẹnu mi títí láé. Bí a ti rí nínú ìwé orin Dáfídì orí 34 ẹsẹ̀ 1. O lè yin Ọlọ́run láì dúró nítorí àti yìn ín rọrùn gan-an tí o bá lè ṣírò ìbùkún rẹ. Ó rọrùn láti ṣe, síbẹ̀ ó lágbára. Ó ṣeni láàánú wípé ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì kì í yin Ọlọ́run. Nígbà tí a fẹ́ fi ìjọ àkọ́kọ́ ti ìjọ Ìràpadà ti Ọlọ́run ní ìlú Àbújá lọ́lẹ̀, mo wà ní ìyàrá mi ní ilé ìtura. Mò ń gbàdúrà lórí ètò ìsìn tí a fẹ́ ṣe ní ìrọ̀lẹ́ ọjọ́ náà. Mo sì ń béèrè kí Ọlọ́run ṣe ìyanu, kó wo aláìsàn sàn, kí ó sì gba ọkàn là. Nígbà tí mò ń gbàdúrà, Ọlọ́run wí pé dákẹ́, ṣé mo jẹ́ ọmọ ọ̀dọ̀ rẹ ni? Ǹjẹ́ o ti dúpẹ́ ohun gbogbo tí mo ti ṣe fún ọ sẹ́yìn? Mo wí pé Olúwa, o ṣeun fún gbogbo ohun tí o ti ṣe sẹ́yìn. Ní àṣálẹ́ yìí, jọ̀wọ́ wo aláìsàn sàn. Lẹ́ẹ̀kan sí i, ó ní kí n dákẹ́, kí n kàn yin òun, kí n sì má béèrè ohunkóhun fún ọjọ́ 3. Ó le gan, ṣùgbọ́n mo ṣe é. Nígbà tí ìjọ kẹta pé, ó wí pé yan àwọn àgbààgbà tí yóò máa lọ káàkiri láti máa kọ́ ìlànà ti ìjọ náà Láti mú kí ìpìlẹ̀ rẹ̀ ní agbára, nítorí ohun tí o ti ń rí tẹ́lẹ̀ àfikún ni. Gbáradì fún ìlọ́po. Àyọrísí látàrí ìyìn tí mo yìn ín nígbà yẹn ni a lè rí kedere lónìí lára bí ìjọ Ìràpadà ṣe ti dàgbà ní ìlọ́po. Ǹjẹ́ o máa ń kópa nínú àdúrà tó rọrùn gan-an ti ìyìn àti ìjọsìn? Báwo ni o ṣe ń yin Ọlọ́run sí lóòrèkóòrè? Wo àyíká rẹ, ọ̀pọ̀lọpọ̀ ohun ló wà tí o lè yin Ọlọ́run fún. Yìn ín lóòrèkóòrè. Mo mọ̀ pé àwọn ohun kan wà tí ó wù ọ́ kí o ti ṣe ṣùgbọ́n tí kò tíì ṣe. Tí ó bá nira fún ọ láti yin Ọlọ́run fún ohun tí ó ti ṣe, báwo ni ó ṣe fẹ́ ṣe èyí tí kò tíì ṣe? Má ṣe jẹ́ aláìmoore. Tẹ̀síwájú kí o yin Ọlọ́run pẹ̀lú gbogbo agbára rẹ. Kókó ẹ̀kọ́ yìí, ìyìn àti ìdúpẹ́, ó jẹ́ ohun tó rọrùn tí ó sì jẹ́ ìpele àdúrà tí ó lágbára tí Ọlọ́run fi máa ń fúnni ní ìlọ́po. Nítorí náà, fi àkókò tó kù lónìí láti fi yin Ọlọ́run. Má ṣe béèrè ohunkóhun, ṣáà kàn yìn ín. Ọlọ́run yóò gba ìyìn rẹ, yóò sì fún ọ ní ìlọ́po ohunkóhun tí ò ń fẹ́ ní orúkọ Jésù. Àmín. Orin Yin Olúwa Olódùmarè.
Olódùmarè, Ọba Ẹlẹ́dàá. Yìn ọkàn mi sọ̀rọ̀ nílera àti ìgbàlà rẹ̀. Arákùnrin, arábìnrin, súnmọ́ yìí. Fàyọ̀ àtorin júbà rẹ̀. Yìn Olúwa kí gbogbo ẹ̀yà ara mi júbà rẹ̀. Kí gbogbo ohun tó lẹ́mìí wá pẹ̀lú ìyìn rẹ̀. Jẹ́ kí
Tí ó bá jẹ́ ìpín inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Mátíù orí 5 àti orí 6 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.
Ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.